Nàìjíríà kò tí ì ní ààrẹ àṣẹ̀ṣẹ̀dìbòyàn kankan, dígẹrẹwu lásán lélẹ́yìí, Alàgbà Adébànjọ ló sọ bẹ́ẹ̀. Olórí ẹgbẹ́ ajìjàǹgbara ilẹ̀ Yorùbá Afẹ́nifẹ́re, Alàgbà Ayọ̀ Adébánjọ ti sọ pé pẹ̀lú bí àkókò tí ìṣàkóso ààrẹ Muhammadu Buhari yóò tẹnubọpo kò ṣe ju oṣù kan gééré lọ mọ́ yìí, tí wọn yóò sì búra fún ààrẹ tuntun tí yóò gbọ̀pá àṣẹ lọ́wọ́ rẹ̀, Nàìjíríà kò tí ì ní ààrẹ àdìbòyàn tuntun kankan tí yóò bọ́ sí ipò náà. Ó ní ẹni táwọn èèyàn ń wò báyìí bí ààrẹ àṣẹ̀ṣẹ̀dìbòyàn tuntun tí yóò gba ọ̀pá àṣẹ náà, di gẹrẹwu lásán ni, kì í ṣe ojúlówó, kò sì ní pẹ́ tí wọn yóò fi wọ́ ọ jù sẹ́gbẹ̀ẹ́ kan. Bàbá àgbàlagbà ẹni ọdún 95 95 náà sọ̀rọ̀ yìí nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú iléeṣẹ́ tẹlifíṣàn Arise lọ́jọ́rùú tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 27 oṣù kẹrin yìí. Adébánjọ ní gbogbo ìgbòkègbodò àjọ elétò ìdìbò ilé wa, Independent National Electoral Commission, INEC, lórí ètò ìdìbò gbogbogbò tó kọjá yìí ni wọn yóò sì jíyìn rẹ̀ fáwọn ọmọ Nàìjíríà nígbà tó bá yá, torí wọn kò tẹ̀lé ìlànà tó bófin mu lásìkò ìdìbò náà, wọ́n sì gbọ́dọ̀ ṣàlàyé ìdí tí wọ́n fi ṣe ohun tí wọ́n ṣe. Alàgbà náà ní, ṣé ẹ rí ọ̀rọ̀ ti ẹni tí wọ́n ń tọ́ka sí gẹ́gẹ́ bí ààrẹ àṣẹ̀ṣẹ̀dìbòyàn tuntun yìí, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àbájáde ìjọba burúkú tó wà lóde yìí lẹ́rí yẹn, àjálù burúkú tí Ọlọ́run máa bá wa kò rí ẹ̀ síwájú ni. Mo lè fọwọ́ sọ̀yà, mo sì fi ń dá yín lójú pé kò tí ì sí ààrẹ àṣẹ̀ṣẹ̀dìbòyàn kankan, ó tì ó dígẹrẹwu tí kò ní pẹ́ bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan ní gbogbo èyí tẹ̀ ń wò yìí. Ayò tí gbogbo wa jọ fojú ara wa rí bí wọ́n ṣe tá ni, gbogbo wa la ṣẹlẹ́rìí ẹ̀. Kí ló fà á tí INEC kò tẹ̀lé òfin tó ń ṣàkóso ètò ìdìbò délẹ̀délẹ̀? Adébánjọ ló ń béèrè bẹ́ẹ̀. Bàbá náà tún sọ pé àwọn abẹ́ṣekáwọ́ Tinubu, dípò kí wọ́n dá àwọn èèyàn tó ń ṣe lámèyítọ́ lórí màgòmágó tí wọ́n ṣe lásìkò ètò ìdìbò lóhùn àti òjòrò tí wọ́n fi kéde ẹni tí wọ́n ló jáwé olúborí ọ̀hún, níṣe ni wọ́n fi ìbéèrè sílẹ̀ tí wọ́n ń pakuru mọ́ oníbèèrè, ẹ̀ẹ́kẹ́ ìbú ni wọ́n ń ṣe, wọn ò ní sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ẹ ó rántí pé àjọ elétò ìdìbò ilé wa ti kéde lọ́jọ́ 1 oṣù kẹta ọdún 2023 yìí pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gómìnà ìpínlẹ̀ Èkó nígbà kan, ló gbégbá orókè nínú ètò ìdìbò sípò ààrẹ orílẹ̀-èdè yìí, èyí tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí. Látìgbà náà ni ọ̀pọ̀ awuyewuye sì ti dìde lórí ìyànsípò olùdíje ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC náà, èyí tó mú káwọn olùdíje tó ṣe ipò kejì, ìyẹn Alhaji Atiku Abubakar, àti ẹni tó wà nípò kẹta Peter Obi, àtàwọn ẹgbẹ́ òṣèlú míì gba ilé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye tó bá súyọ nínú ètò ìdìbò ààrẹ lọ. Wọ́n láwọn ò faramọ́ pé Tinubu ló wọlé, òjòòrò ni kí wọ́n wọ́gi lé ìkéde INEC ọ̀hún. Ẹjọ́ náà sì wà ní kóòtù di bá a ṣe ń sọ yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.